Good evening. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. The House of Representatives has passed a bill requiring the nation to revert to the old national anthem, Nigeria We Hail Thee. The bill, sponsored by the leader of the House, Julius, was presented for a second reading today on the floor of the House, considered at the Committee of the Whole, approved and read for the third time. The bill will now be sent to the Senate for concurrence before being sent to the President for assent. In another news, the proposed Kano State Emirate Council Law 2024 passed by the Kano State House of Assembly on Thursday, May 23, technically dethroned Alhaji Aminu Ado Bayero as Emir of Kano. The law recognized former CBN Governor Lamido Sanusi as the Emir of Kano. Sanusi's portrait has since been adorning the giant wall of the Coronation Hall of Government House, Kano, while that of Aminu Bayero was since removed in a fashion that singled Sanusi's return to the palace. A prelude to Sanusi's official restoration was the amendment of the Kano State Emirate Council Law 2024 by the House of Assembly after the bill scaled third reading today. According to the new law, the governor shall take all necessary measures to restore the status of the Kano Emirate system to its positions prior to the enactment of the repealed principal law dated 5th December 2019. The present State Assembly, however, abolished all the new emirate created by ex-governor Ganduje today. Meanwhile, the Oyo State Governor, Engineer Seyi Makinde, has approved recruitment of 338 officers into the Oyo State Road Traffic Management Authority, ORTMA, to enhance road traffic and regulation across the state. This was stated by the ORTMA chairman, Major Adesagba Adekoya, retired, recently during the ongoing screening exercise held at ORTMA Operational Headquarters, Sanyo, Ibadan. Adekoya said that this recruitment exercise is organized with collaborative effort of the State Civil Service Commission and the Ministry of Establishment and Training, while the approval was in pursuance as a result of revalidated approval policies signed in 2021. Speaking earlier, Chairman Civil Service Commission, who was represented by the Senior Administrative Officer on Recruitment, Mr. Adelowo Oladapo, commended Oyo State Government for the opportunity of reducing the pressure of unemployment in the state. On the foreign scene, Ireland, Norway, and Spain will formally recognize Palestine as a state for the sake of peace in the Middle East. The announcement triggered warnings from Israel and threats of consequences not only for the European countries but also for the Palestinians living under Israeli occupation in the West Bank and those in the Gaza Strip. Report says recognition fulfills a long-held Palestinians' aim and places additional pressure upon the Western powers who have all committed to the two-state solution for the Israeli-Palestinian conflict, yet have done little to further it in the past few years. The symbolism behind such a move helps enhance Palestinians' international standing, allowing for more pressures to be put on Israel to end the current war in Gaza. Globally, 143 of the 193 United Nations member states recognize a Palestinian state. Seven European Union members have recognized Palestine: Bulgaria, Hungary, Poland, Romania, Slovakia, Sweden, Cyprus, which announced recognition in 1988 before joining the EU.
In the interesting world of sport, the Minister of Sport Development, Senator John Owan Enoh, has showered encomiums on Super Eagles winger Ademola Lookman for his extraordinary performance in the European League final. Lookman scored a historic hat-trick leading Atalanta to their first European title on Thursday night in Dublin, Ireland. Lookman's three goals secured a 3-0 victory for Atalanta against Bayer Leverkusen, ending their opponent's 51-game undefeated streak and marking their first ever hat-trick in a European League final. This victory also signifies Atalanta's second major triumph, their first since winning the Coppa Italia 61 years ago. And that ends the news update on Carnival Radio. I am Joseph Oyekola. You can download the Carnival Media Hub from the Google Play Store and App iOS Store. You can also check out our website at Carnival Media. Thank you for listening. Have a good evening.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin kékeré nílẹ̀ yìí tó fìdí kalẹ̀ sólùlù lẹ̀wà làbújá ni wọ́n ti tẹ́wọ́ gba àbọ̀ òfin tó ń pè fún ìdápadà orin àpilẹ̀kọ gbogbogbò èyí tá à ń kọ tẹ́lẹ̀ kí eléyìí tá à ń lò lásìkò yìí tó wá di lílò. Àbá òfin náà ni adarí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin kékeré Julius Ihonvbere tẹ́ pẹpẹ rẹ̀ níwájú ilé fún ìgbà kejì síwájú àwọn aṣòfin tó kù, èyí tí wọ́n kà sí wọn létí fúnpá ìkejì. Wàyí, ilé aṣojú-ṣòfin kékeré tí wàá ké sí àwọn ìgbìmọ̀ tọ́rọ̀ kàn láti ṣàgbéyẹ̀wò òfin náà fínífíní kó lè di kíkà fúngbà kẹta kó tó wá di wípé ó di búbuwọ́lù pátápátá. Bákan náà ni wọ́n ṣe láfikún wípé ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ni àwọn yóò fi àbọ̀ òfin náà sọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà fún àyẹ̀wò kó tó di pé àwọn fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Tinubu fún bíbuwọ́lù pátápátá. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, òfin tó ní í ṣe pẹ̀lú oyè ọba jíjẹ tọdún 2024 èyí tí ilé aṣòfin ìpínlẹ̀ Kano sọ di àbá òfin ló ṣeé ṣe kó rọ Alhaji Aminu Ado Bayero lóyè gẹ́gẹ́ bí emir tìlú Kano lásìkò tá a wà yìí. Àbá òfin tuntun náà tí í ṣe tàwọn lọ́balọ́ba ló ṣàdáyanrí gómìnà báńkì àpapọ̀ nílẹ̀ wa nígbà kan rí Lamido Sanusi gẹ́gẹ́ bí ojúlówó emir tìlú Kano. Àbá òfin tuntun yìí ló bí ìgbésẹ̀ yíyọ àwòrán Aminu Bayero tí í ṣe emir tìlú Kano lọ́wọ́lọ́wọ́ kúrò lára ògiri tí wọ́n fi kọ́ sí nílé ìjọba ìpínlẹ̀ Kano, tí wọ́n sì fi àwòrán Lamido Sanusi rọ́pò rẹ̀, ẹni tí í ṣe emir tìlú Kano tẹ́lẹ̀ tí ìṣàkóso gómìnà Ganduje yọ kúrò nípò náà gẹ́gẹ́ bí ẹni yọ jìgá. Bákan náà nìròyìn ṣe lálàyé síwájú wípé pẹ̀lú àbá òfin tuntun yìí, gómìnà Abba Yusuf ni yóò ṣe gbogbo ètò tó yẹ láti ṣe ìdápadà òfin lọ́balọ́ba tí wọ́n ń ṣàmúlò tẹ́lẹ̀ nípínlẹ̀ náà, pàápàá fún ipò emir tìlú Kano, kí wọ́n tó fi òmíràn jìrọ̀ rẹ̀ lọ́jọ́ 5 oṣù kejìlá ọdún 2019. Bẹ́ẹ̀ ni ilé aṣòfin ìpínlẹ̀ Kano ti wá fòpin sí ìdásílẹ̀ àwọn ipò emir tuntun tí ìṣàkóso àná ṣèfilọ́lẹ̀ wọn pẹ̀lú. Gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano ní kò tí ì láǹfààní láti fèsì sí ọ̀rọ̀ yìí títí di àsìkò tá à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí.
Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́ lu ètò ìgbanisíṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìrìnnà lójú pópó ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí OYRTMA bíi 382 níye lójúnà àti lè jẹ́ kí ètò ààbò tó ń ti ìrìnnà lójú pópó jágere sí dáadáa. Eléyìí ló jẹyọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tí alága àjọ OYRTMA, Major Adésàgà Adékọ̀yà, sọ di mímọ̀ lásìkò àyẹ̀wò fáwọn òṣìṣẹ́ tájọ náà fẹ́ gbà, èyí tó wáyé lólú iléeṣẹ́ àjọ OYRTMA tó wà lágbègbè Sanyo nílùú Ìbàdàn. Bákan náà ló ṣe láfikún wípé ètò ìgbanisíṣẹ́ náà làwọn ń ṣe pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tó ń ti ìdásẹ́sílẹ̀. Nínú ọ̀rọ̀ alága iléeṣẹ́ tó ń ṣe kò kárí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ọ̀gá àgbà kan níléeṣẹ́ náà sojú ẹ̀, Ọ̀gbẹ́ni Adélọ́wọ̀ Ọ̀làdàpọ̀, ló ti ṣe lálàyé pé ìgbésẹ̀ yìí níjọba gbé láti mú àdínkù bá ìṣòro àìṣiṣẹ́ láwùjọ wa. Bẹ́ẹ̀ ni adarí lẹ́ka ìgbanisíṣẹ́ níléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ìdásẹ́sílẹ̀, Ọ̀gbẹ́ni Olúṣọlá Ọ̀jẹ́lábí, kín ọ̀rọ̀ náà lẹ́yìn nípa jíjẹ́ kó di mímọ̀ pé ìgbanisíṣẹ́ náà ló wà níbàámu pẹ̀lú ọ̀nà láti wá ojútùú sí ìmúṣẹ òfin ìrìnnà lójú pópó ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn wá sétí gbọ́yìn. Kẹ́ni ọjọ́ rere o.